Hello everyone. Still on Yoruba proverbs, the meaning and the story behind them. Ìtàn dòwe. The proverb that I'll be taking now is Àjànàkú tí a gbé ọ̀fìn sílẹ̀ dè, erin mọjú, erin ò bábẹ̀ lọ. Àjànàkú tí a gbé ọ̀fìn sílẹ̀ dè, erin mọjú, erin ò bábẹ̀ lọ. And here is the story behind it. Nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò Olúyẹdùn kò sí mọ́, Ìjẹ̀bú Rẹ́mọ, wọ́n bẹ Ìbàdàn lọ́wẹ̀ ogun. Olúyọ̀lé dẹ̀ lọ. Nígbà tí Olúyọ̀lé ti lọ sí ogun, Ìbàdàn gba ọ̀tẹ̀ pé Olúyọ̀lé ò gbọdọ̀ padà wọ ìlú mọ́. Wọ́n wá lọ dí ọ̀nà Ìjẹ̀bú wípé tó bá ṣe ń padà bọ̀, wọ́n á fi ìjà sí i. Àmọ́ Olúyọ̀lé ti gbọ́ gbogbo àdìgbọ́n wọn, ló bá gba Elékùrọ́ wọ Ìbàdàn ní òru. Nígbà tó wọ Ìbàdàn ló bá rẹ́rìn-ín, ló ní, "Àjànàkú tí a gbé ọ̀fìn sílẹ̀ dè, erin mọjú, erin ò bábẹ̀ lọ. Àjànàkú tí a gbé ọ̀fìn sílẹ̀ dè, erin mọjú, erin ò bábẹ̀ lọ." Ní àwọn ọdẹ àti àwọn oníjàlá fi máa ń kí Olúyọ̀lé pé àjànàkú tí a gbé ọ̀fìn sílẹ̀ dè, erin mọjú, erin ò bábẹ̀ lọ. A máa ń pa òwe yìí láti fi múnú ara wa dùn, pàápàá nígbà tí a bá ní àwọn ìṣẹ́gun kọ̀ọ̀kan. A máa ń pa òwe yìí láti fi kí ara wa nígbà tí nǹkan ò bá rí bí ọ̀tá wa ṣe fẹ́ ó rí fún wa. A máa ń pa òwe yìí láti fi mú inú ara wa dùn, láti fi kí ara wa ni. Àjànàkú tí a gbé ọ̀fìn sílẹ̀ dè, erin mọjú, erin ò bábẹ̀ lọ. A máa ń pa òwe yìí nígbà tí a bá ní àwọn ìṣẹ́gun kọ̀ọ̀kan. Thanks for listening. Till next time. Ó dìgbà, ire o.